Ọ̀rẹ́ mi, tó bá wá já, tó bá sọ kó tó, ó yẹ kó yá jẹ́ kó tó. Àbọ̀gbọ̀ tó bá wá já, tó bá sọ kó tó, ó yẹ kó yá jẹ́ kó tó. Bí ó bá tó, ó lè di ṣùrùtù o, ó lè di ìjà ẹbí àbí kó di street fighting. Ṣó dẹ̀ mọ̀ páyọ̀ jà mọ́? Everybody fẹ́, everybody fẹ́ lówó. Ẹ tí bá lẹ́yìn tèmi, ẹ jẹ́ ká máa wash. Kí kèfèrí má lọ gbọ́n jù lè mọ́ mú lọ wà. Bí kèfèrí bá lọ gbọ́n jù jọmọ́ lọ o, agẹ̀ṣin takú ẹṣin ò lọ́mọ. Àṣà kì í taníkọ̀ gbangba làṣà ń ta. Ẹ àṣà tèmi lókè lókè ló ń fò òkè. Òkè òkè lẹyẹ ń fọhùn òkè. Ẹ̀yin tèmi Lagos lápapọ̀ pátá. Òkè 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 lẹyẹ ń fọhùn òkè. Àwa ò láyé nílẹ̀ gbogbo wa. Òkè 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 lẹyẹ. Ohun tún dà, ẹ̀yin ọmọ ìyá mi. Orí ò dá mọ̀ yẹyẹ nígbà tó sin live and direct ló kàn rọra rí i. Mo sálámọ̀ fún gbogbo ilé òun kí ẹ̀yin daddy, ẹ̀yin mummy mi nínú ilé. Èmi náà ní ọ̀ní pẹ̀lú mi ṣe mí. Tó sin ẹni bá ló ń kí gbogbo wa. Yèyélúwà Fújì, president number one, president fún gbogbo olórin obìnrin àgbáyé. Confirm, tested and trusted. Ẹ ṣáà mọ̀, òkè ni lókè lókè òkè la máa lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi l'Ékòó, nìbàdàn, Ọ̀yọ́, Òṣogbo, Ìjẹ̀bú, all over the world. Torí àwọn tí London gan máa dé. Ẹ jẹ́ kí n sọ pé all over the world. Mò ń fi tìfẹ́ tìfẹ́ pè yín sí launching of new album mi tí a pè ní Attitude ní December 21. December 21 ní Kòròdú lógìjó. 5,000 ní aṣọ ọ̀pá márùn-ún, fìlà 5,000, gèlè 5,000. Tó bá ti nílé yìí báyìí, 10K ló níyẹn. Má wàá jẹ́ kí pass ẹ ṣe kíni, má jẹ́ kí pass ẹ sọnù. Tó bá ti mú pass dání, ọmọ ìyá mi, tó bá wà àǹkárá 10 pọ̀, wọn ní jẹ́ kó wọlé o. Pass ṣe kíni, ó ṣe kókó. Anẹ́yẹ tèmi lókè lókè ló ń fò òkè. Òkè òkè lẹyẹ ń fọhùn òkè. Àwa ò láyé nílẹ̀ mọ́ o. Òkè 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 lẹyẹ.
Ẹ máa kú ohun.
Thank you.
Ta ló máa kọrin níjọ́ náà lọ́hùn?
Àwọn tó máa kọrin jẹ́ àwọn daddy mi ló máa kọrin jẹ́ náà lọ́hùn. Àkọ́kọ́ náà, gbogbo ẹgbẹ́ Fúmà ló máa wà ń bẹ̀, tó já sí pé ẹgbẹ́ olórin tí wọ́n sọ pé Fúmà yẹn ni tàwọn onífújì. Ẹ mọ̀ pé ẹni tí ò lẹ́gbẹ́ láyé, lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́run. Ẹni bá alẹ́ ní tí ò lẹ́gbẹ́ láyé sẹ́, lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́run. Ó yá, tọ́jú ẹgbẹ́ Adúkẹ́, tọ́jú ẹgbẹ́ ọ̀rẹ́ lọ́bọ̀ lọ́hùn bá mú wọn mọ̀ ọdún ṣe. Lọ́jọ́ yẹn, ẹ máa pàdé Àlàjì Àlàó Màláìka ṣáwọn ìgbà kan làwá. Ẹ má jẹ Bóyá máa jẹ́, bóyá máa jẹ́ nìyẹn.
Ẹ̀kọ́ délé, ẹ̀kọ́ délé, ẹ̀kọ́ délé.
Kò sákòókò. Ẹ máa pàdé Àlàó Màláìka, ẹ máa pàdé ètú òsì ọba òjẹ́ àtàwẹ́wẹ́wẹ́wẹ́ ànábì ìrọ̀rùn. Bóyá máa jẹ́ nìyẹn, máa wà ń bẹ̀. Ẹ máa pàdé Ruka Gawat lọ́jọ́ yẹn. Ẹ tún máa pàdé ọ̀rẹ́ mi Kafaya Singer àti so many artists, torí gbogbo ẹgbẹ́ olórin ló máa wà ń bẹ̀ tá a máa dá yín lára yá. Jíjẹ múmu tó ti wé gèlè tó wà nkàrà, ọmọ ìyá mi, ìrọ̀rùn ló bọ́ sí. Bó ti ẹ̀kan dé fìlà bó wé gèlè, wọ́n tún máa ṣe gbà máa gbé lọlé. Mi lè sọ tó bá dé fìlà tó bá wé gèlè, bọ́ pé wé gèlè ó dé fìlà, gbà máa lọlé wà ń bẹ̀. Bóyá máa jẹ́ nìyẹn tẹ̀. Bóyá kàmágara náà ní kàmágara, màmá ṣakọ náà ní màmá ṣakọ. Tí bá lówó ẹni bá ò mú má gara, tí bá lọ́rọ́ lá ẹni bá ò mú má, màmá ṣakọ náà ní o, màmá gara náà ní o. Wọ́n dẹ̀ ṣe máa sẹ́niyẹn o. Màmá gara náà ní màmá gara, màmá ṣakọ náà ní màmá ṣakọ. Torí pé tí bá lówó ẹni bá ò mú, tí bá lọ rówó sójú ẹni bá ò mú. Ẹ ó yá wà láì tàláì, Àníkẹ́ tí wà ti pẹ́, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ màmá yín. Bóyá máa jẹ́ ní tèmi. I love everybody, I love everybody, I love you all. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi ò má dẹ̀ tún máa retí ní December 21. Ó máa jálẹ̀ mọ́jú ní Ìkòròdú lógìjó ní Navana Hotel látago 8 alẹ́ títí di mọ́jú la máa jọ ṣe. 5,000 àǹkárá, fìlà 5,000, gèlè 5,000, jíjẹ múmu báyìí ìrọ̀rùn ló bọ́ sí o. Bóyá máa jẹ́ ní. Thank you, I love you.